Hayatu Sarumi tanfa'una kathirun. Wujudu Sarumi fìlú Ìpẹ́tù nurun.
Ọba tó ní wá, dákun bá wa ṣọ́ bàbá wa. Bàbá wa
Ìmáàmù Sàrùmí tìlú Ìpẹ́tù. Ọjọ́ lọ́jọ́ ńlá tí bàbá wé láwà ní ẹ̀wèrò bí omi. 17th of April 2014 la bá ń jó. Ìmáàmù Sàrùmí nílùú Fẹ́mi lóye àkọ́kọ́. Ọ̀tá ní kó dàrú, ṣùgbọ́n Ọlọ́run borí ète wọn. Wà á kírò dá wà ṣe borin ọpẹ́ làwa ń dá.
Ọba tó ní wá, dákun
bá wa sọ bàbá wa, bàbá wa Ìmáàmù Sàrùmí tìlú Ìpẹ́tù. Ọdún 6 ti pé tí bàbá wé láwà ní àdúpẹ́. Ọlá ò ṣebì kan, Ìmáàmù Sàrùmí ẹ̀kú ọdún. Àlékún owó àtẹ̀mí gígùn táwọn taná ní. Ìgbà ọdún ọdún kan lórí tẹ́ ṣàmì. Kò dún púpọ̀ kó pẹ́ làwa ọmọ ń wí fún bàbá wa.
Ọba tó ní wá, dákun bá wa ṣọ́ bàbá wa.
Bàbá wa Ìmáàmù Sàrùmí tìlú Ìpẹ́tù.